Aláròye máa wí o.
Owó tẹ David àtọ̀rẹ́ ẹ̀, ọmọdébìnrin kan ni wọ́n fi ìbásùn ṣe léṣe lẹ́dọ̀. Àwọn afurasí ọ̀daràn méjì kan, David Nwokocha, ẹni ọdún 32 32, àti ọ̀rẹ́ rẹ̀ Izuchukwu Nnamdi, ti fẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn agbófinró ìpínlẹ̀ Edo látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé níṣe ni wọ́n ki ọmọbìnrin ọmọ ọdún 16 kan tórúkọ rẹ̀ ń jẹ́ Mercy Udeogba mọ́lẹ̀. Wọ́n kó ọmọbìnrin náà nífà ìbálòpọ̀. Ọ̀sẹ̀ kan gbáko ni wọ́n fi dáná ìbásùn yá nínú yàrá kóówá tí wọ́n tì í mọ́. Ohun tá a gbọ́ látẹnu kọ̀mándàǹtì àjọ fìjìláńtẹ́ ní Benin, Ọ̀gbẹ́ni Smart Odigie, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ni pé òpópónà Àgbọ̀mọba nílùú Benin nípínlẹ̀ Edo ni ọmọbìnrin tí wọ́n lọ ń kàwé lọ́wọ́ níléèwé girama kan lágbègbè ọ̀hún ń gbé. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ló wà, àmọ́ wọ́n lẹ́gbọ́n náà kò tọ́jú rẹ̀ dáadáa. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí ni ọmọbìnrin náà jí owó ẹ̀gbọ́n rẹ̀ kó. Owó náà jẹ́ 5,000 náírà, ₦5,000, ló bá sá jáde nílé láì dágbére fẹ́nikẹ́ni. Ọmọbìnrin náà sọ pé níbi tóun ti ń ronú ibi tóun yóò sùn sí nígbà tí ilẹ̀ ọjọ́ náà ń ṣú lọ, tóun kò sì fẹ́ẹ́ padà sílé mọ́, níbẹ̀ ni ọ̀kan nínú àwọn afurasí ọ̀daràn méjì yìí, David Nwokocha, ti wáá bá òun, tó sì ṣèlérí pé òun yóò gba òun sílé mọ́jú ọjọ́ kejì àti pé òun kò ní í fọwọ́ kan òun rárá. Mercy ní òun gba Nwokocha yìí gbọ́, ilẹ̀ sì ti ṣú lòun bá tẹ̀lé lọ sílé rẹ̀. Àmọ́ nígbà tó di òru, Nwokocha yẹ àdéhùn, níṣẹ́ ló fipá mú ọmọbìnrin yìí tó sì dáná ìbásùn túláàsì yá a léraléra. Wọn lọmọbìnrin náà tún ṣàlàyé pé níṣe ni ọ̀rẹ́ mi tún kanlẹ̀kùn, Izuchukwu Nnamdi lòún ń jẹ́, làwọn géńdé méjì yìí bá sọ ọmọ ọlọ́mọ di bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórí bẹ́ẹ̀dì, wọ́n gbó mọ́lẹ̀ bó ṣe wù wọ́n títí tílẹ̀ fi mọ́. Ọmọbìnrin náà ní níṣe lòun bẹ̀rẹ̀ sí í sunkún nígbà tí ara òun kò gbé e mọ́, tí ìbásùn náà sì ń ní òun lára, àmọ́ wọn ò ṣàánú òun títí tí wọ́n fi tẹ́ ìfẹ́ ọkàn wọn lọ́rùn dáadáa. Àmọ́ David sọ fáwọn ọlọ́pàá pé irọ́ ni ọmọbìnrin yìí ń pa. Ó lọ́mọbìnrin náà ló wáá bá òun pé kóun pèsè ibi tóun lè sùn mọ́jú fóun, bó tilẹ̀ jẹ́ pé àwọn kò mọ́ra rí, èyí lòun sì ṣe gbà á sílé, àti pé òun kò mọ̀ pé ọ̀rẹ́ òun máa wá sọ́dọ̀ òun lójijì láàrin àti pé òun kò mọ̀ pé ọ̀rẹ́ òun máa wá sọ́dọ̀ òun lójijì láàjìn òru nígbà tí ó ń ti òde kan bọ̀. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, wọn lọmọbìnrin yìí tẹkọ̀ létí lọ sọ́dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ tí wọ́n ti mọ́ra rí tẹ́lẹ̀, Lucky Tony, ẹni ọdún 24 tó ń gbé ní Ogiso Quarters nílùú Benin. Ọjọ́ 3 ló sì fi wà lọ́dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí, tóun náà tún bá a sùn lẹ́yìn tó ti kọ́kọ́ tọ́jú rẹ̀. Ọ̀gbẹ́ni Smart sọ pé igbe ọmọbìnrin yìí làwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́ gbọ́ tí wọ́n fi fura pé nǹkan kan ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n sì ṣèwádìí, wọ́n rí ọmọbìnrin tí wọ́n ti fi ìbálòpọ̀ ṣe léṣe náà, àmọ́ Lucky Tony ti sá lọ. Ìwádìí tó rinlẹ̀ ló jẹ́ kí wọ́n rí àwọn afurasí méjì àkọ́kọ́, Izuchukwu àti David mú, tí wọ́n sì fi wọ́n ṣaháàmọ́. Wọ́n ní ìyàwó gómìnà ìpínlẹ̀ Edo, abilékọ Edesili Okpebholo Anani, ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ó sì ti ṣèlérí láti ran ọmọdébìnrin yìí lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ pé Mercy ṣì wà lọ́sibítù níbi tó ti ń gba ìtọ́jú. Wọ́n ní ìyàwó gómìnà yìí tún sọ pé àwọn máa wá Lucky tó sá lọ yìí láwárí, àmọ́ àwọn yóò sì fa àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ bá yìí lé àwọn ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀ òfin lórí wọn. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún.